Ẹ̀yin èèyàn, àná ni àwọn ẹbí, ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ ṣe àdúrà ọjọ́ kẹjọ, ìyẹn Fidaus prayer, fún òṣèré ilé wa Ajara Lásìsì táwọn èèyàn mọ̀ sí Aunty Ajara tó jọ́ Ọlọ́run nípè lọ́sẹ̀ tó kọjá. Lẹ́yìn àìsàn ráńpẹ́ àti ọ̀pọ̀lọpọ̀ ìgbìyànjú látọwọ́ ẹbí, ará, àwọn òṣèré ẹgbẹ́ rẹ̀ àti àwọn olólùfẹ́ rẹ̀ láti dóòlà ẹ̀mí rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré tó súnmọ́ Aunty Ajara ló sì wà ní ìkàlẹ̀ níbi àdúrà ọlọ́jọ́ mẹ́jọ yìí. Òṣèré àti adẹ́rìn pòṣónú ilé wa Tokunbo Marvins sì gbìyànjú láti ṣàlàyé lórí ìdí tí àwọn òṣèré tó wà ní ìkàlẹ̀ ò fi pọ̀ jù báyìí lọ. Ó sọ̀rọ̀ lórí irú èèyàn tí Aunty Ajara jẹ́ àti bí agbo òṣèré ilé wa ṣe gbìyànjú láti bá a jàjàdù ẹ̀mí rẹ̀. Bó ṣe ní láàánú pé òṣèré yìí padà jẹ́ Ọlọ́run nípè. Ó sì fi hàn pé ìgbìyànjú lásán ni tẹ̀dá tolúwa làṣẹ. Èèyàn, ẹ gbọ́rọ̀ látẹnu òṣèré ilé wa Tokunbo Marvins àti àwọn òṣèré yòókù nípa Aunty Ajara.
Àwọn kan sọ pé you were expecting a lot of people to be here.
Yes.
Àwa táwa yìí, age wise, kò yẹ ká dígbì ara.
At all.
Bọ́ ọmọ wa lájára.
Bẹ́ẹ̀ni.
Akọ́ra asúnmọ́ra jura wa lọ, asúnmọ́ra wa jura lọ.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ tí mo ní lẹ́nìí tí ń bá lọ, mo lè wá bí. Bẹ́ẹ̀ kí n wà lórí sẹ́ẹ̀tì kan lábẹ́òkúta báyìí. Bọ́ mo ò lè meet up ìjọ tó kú. Mo ò lè meet up ìjọ tó ń sin. Náà ìjọ tó ń sin yẹn, àṣọ ní tíátà. Ara alẹ́ understand pé professionally mo ti gbowó iṣẹ́ lọ́wọ́ ẹnìkan. Tí mi bá lọ sórí set yẹn, ó lè pa gbogbo nídìí fíìmù 6-7 million jẹ́.
Jẹ́.
But we cannot go everywhere to start explaining. In fact, we are in a world that people don't even want to hear our side.
At all.
They don't want to hear our side.
At all. A sí bẹ́ẹ̀.
Don't want to. Ajara, ṣó fẹ́ dára àlejò wa lọ ni? Cast kan láti lose báyẹn.
Bẹ́ẹ̀ni.
Cast kan láti iṣẹ́ ra bẹ́ẹ̀ níjọ́ Monday, Ajara wà ń bẹ̀. A máa shoot ní Amaro Monday, Ajara wà nù cast. Cast means by. Àfáà ìwà sọ lẹ́ẹ̀kan yẹn. Role tó yẹ kẹ́ lo Ajara fún. Tẹ bá lóyún gíga sí wrong cast ló máa jọ lójú. And that is the truth.
Bẹ́ẹ̀ni. Is the truth.
That is the truth.
Bẹ́ẹ̀ni.
Ní sáwọ́ òkúta la fẹ́ lò up till now nísìnyí bí a máa scrap sí yẹn that particular role. Ọlọ́run àlọ́ iléeṣẹ́ tó. But a lot of people don't really understand the wa. Wọ́n máa fi pé ẹ̀gbọ́n yẹn ṣe kò tiẹ̀ ká wọn lára.
Popsi, ẹ káàsán.
Ìwà káríjọ òmí pé èèyàn ń wà sọ́wọ́ o.
Bẹ́ẹ̀ni.
Èèyàn tó pààyàn máa ń serious
Agárí jọ
ó ń wo next target pé.
Bàbá, Bọ̀sún ni, ẹ̀ ń wo next target. Ó ń wo next target.
Orí ẹ̀.
Bọ̀sún wo next target. Idán, idán.
Now, ẹ wáyé ká padà sí Ajara gangan. Ká Ajara kan ló kú. Èèyàn kan ló kú bí tá à ń ṣe Ajara kan wà. Wọ́n máa yí kiri báyìí.
Bẹ́ẹ̀ni.
Ah, wọ́n bá play bí Ajara ó máa jó.
Ó máa jọ. Ajara. Very, very.
Tó bá play, ó máa very lively, very very.
Yes.
So ó nígbà kan tí àbúrò ọ̀rẹ́ mi kan kú ní US, ọmọ 27. Wọ́n wọ́n dáhùn yẹn, ẹ má wọṣọ dúdú wá bẹ́ẹ̀ o. Because that was who he was. Ẹ má wọṣọ dúdú wá o. So Ajara is not the person that will come and gather, because ẹni tó bá rí Ajara 100 times tó fi kú 98, good mood ló máa wà.
Yes.
Good mood ló máa wà.
Ọ̀gá mi, ẹnìkan bú Ajara sọ́kùn pẹ̀lú stature, ó wá lọ ẹ mọ̀ ẹ pé kó bínú wá dé ẹyin lẹ́mú lẹ́kọ̀ọ́ pẹ̀lú stature náà àbò títí padà sí lọ́rùn báyìí. Like nígbà kó bínú ó kọ́ padà pé ẹ fẹ́ bú mi lẹ́ẹ̀kan àbí àbò títí padà like ó tún máa sọ́ di eré ni.
Ẹ̀yin blogger náà, ẹ ṣe Ọlọ́run ràn yín lọ́wọ́.
Àmì eré ìtàn ṣe náà pọ̀ lọ́rọ̀ wa.
Àwọn iléeṣẹ́ tẹ̀ ní dàrú lábọ́ Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ bá gègé kúkè caption ẹ̀yin náà máa palẹ̀ mọ́ yín.
Parí ṣe bọ́ sí.
Ẹ̀gbọ́n tá a bá been very close to me. Even our last project was on the set. Shao Shogbe. I was actually talking to her like, I noticed she was not feeling well. And as a daughter that she was to me, I tried to ask her and she said she was fine. Because even if I have any production that has to do with my, I mean, in my area, Ajara would prefer to sleep in my house, not hotel. That was how close we were. Ajara would prefer to sleep in my house than to sleep in hotel. So it was one of those days I noticed that you're not feeling well. She said she was fine, that she had something that happened during the night. So because of that, she couldn't sleep. So she was feeling dizzy. So I just let go. And I think that was the last time I saw her until I got the information that she was sick.
Started from there, from the Merit Hospital to General Hospital, later to the private hospital before she later passed on. Amen.
A prayer for one or two prayer. Though we have been here for prayer since, so.
For a child that left that young, she has barely achieved nothing. My prayers to Almighty Allah is whatever her shortcomings was when she was alive, let Almighty forgive her. And the families she left behind, the Lord should console, should comfort them. And to the industry at large, Hajara's case, you heard from the cleric that gave the sermon. When I was coming to that, I was in the car with the senior brother. Case of Ajara was the one one can call Ojutowu, because we actually tried. I've seen a lot of videos online, I've seen a lot of things that people have said, but Nollywood as a whole stood. The fans, they stood firmly, strongly behind Ajara just to save her life. But eventually, everything, every decision, the final one lies with God. So that is why we are here. I mean, we are where we are now. So I pray that the Almighty Allah grants her eternal peace.
Bẹ́ẹ̀ni.
Káàkiri, ẹ jọ̀ọ́, bá ṣàlàyé fáwọn èèyàn gẹ́gẹ́ nǹkan tẹ́ mọ̀ nípa ẹ̀.
Ẹ mọ̀ gẹ́gẹ́ bí olórúkọ tí nǹkan kan bá ṣẹlẹ̀, nǹkan tó jù ọ̀pọ̀lọpọ̀ tó náà ni wọ́n máa post láti fi wá traffic sórí page wọn. But the reality ni pé ohun Ọlọ́run ni, ohun Ọlọ́run ni, because nígbà tí Ajara ò ṣàìsàn kankan ṣe, nígbà tá a ti lọ ṣe test fún un, tó ti sọ pé ẹ̀jẹ̀ kò tó, àtìgbà yẹn láti bẹ̀rẹ̀. And talking about the industry, gbogbo industry ló gbìyànjú gan, because èmi ni manager ẹ̀. And nígbà tí dómi ò sí nígbà tó ṣẹlẹ̀, Èkìtì mo wà tí mo ti ń shoot. Ìgbà tí mo gbọ́ tí mo ti ṣe WhatsApp group, immediately ni gbogbo ẹgbẹ́ ti bẹ̀rẹ̀ sí ní dáwó lóríṣiríṣi. And then ṣe mọ̀ pé èèyàn máa ń du àìsàn, lèèyàn máa ń wò, èèyàn lè rí ẹ̀mí dù lórí ọ̀rọ̀ Ajara. Adù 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 bí a ṣe lè dù ú, àmọ́ Ọlọ́run ti kọ́ pé ó tàsìkò náà. Nǹkan tí mo kàn lè sọ náà nìyẹn.
Ẹ bá wa kàn ṣe àdúrà díẹ̀ tó àwọn àfáà ti ṣàdúrà látàárọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá wa ṣe àdúrà fún
Àdúrà tá a máa ṣe náà ni pé kọ́lọ́n jọ iwájú tó dojúkọ yẹn, kọ́lọ́n jẹ́ kí ó sàn, and ẹ̀yìn tó dẹ̀ fi sílẹ̀, kọ́lọ́n má ṣe ní tẹ̀lé-tẹ̀lé. Gbogbo àwọn àtàlẹ̀ wà láyé náà báyìí, kí a má kánjú kú, torí gbogbo wa náà là ń lọ. Ajara wà ní kíní tó ṣe fún Allwell Adémọ́lá, ó wà bẹ́ẹ̀ tó wà lively, tó sì jó, tó sì ní LTV 8 nígbà tó ṣe last respect fún. Yes, so kú fún kú òkú ni gbogbo wa náà la máa lọ àjẹbí kú yẹn. Bọ̀ ká kàn gbàdúrà pé kọ́ ló má ṣe ní tẹ̀lé-tẹ̀lé báyìí, ká má rí kú ọ̀dọ́ mọ́ láàrin wa, kẹ́ni tó bá máa kú kó dàgbà kó dògbò. Ìyẹn làdúrà tí.
Ẹ ṣe orúkọ ẹ̀.
Kí lẹ sọ yìí?
Mo ní ẹjọ́ bá a sọ fáwọn èèyàn nǹkan tó gbé everybody tó gbé.
Ah, ikú Ajara ni, ikú Ajara ló gbé wa bí.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣẹlẹ̀ sọ ní ráńpẹ́ irú èèyàn tí Aunty Ajara jẹ́ fún àwọn èèyàn.
Irú èèyàn tó jẹ́?
Bẹ́ẹ̀ni.
Èèyàn kúkúrú ni.
Bẹ́ẹ̀ ni, àwọn náà mọ̀ bẹ́ẹ̀.
Ok.
Nípa ti wà.
Ok, ṣé ìwà tó dáa ni?
Àti ní industry.
Tó jẹ́ ọmọ tó níwà tó dáa, ọmọ tó dára, ọmọ tó kó everybody mọ́ra, my daddy, my daddy náà ni. So ìgbà tó dẹ̀ sick náà, ìwọ̀nba tá a lè ṣe, gbìyànjú tá a lè ṣe, ká lówó ló ń gbé èèyàn ro ni, kò yẹ kájára kú. So owó kọ́, Ọlọ́run sọ pásíkò ẹ̀ tó láti kú ló ṣe kú. So ìgbìyànjú tí industry lè gbà, wọ́n ṣe dáadáa. Ìgbìyànjú tí àwọn aráàlú, àwọn olólùfẹ́ wa ní gbogbo àgbáńlá ayé náà ṣe, ìyẹn náà wà ń bẹ̀ lọ́tọ̀. So ká ní kówó ló fẹ́ ló ń dá ẹ̀mí padà, Ajara ò ní kú.
Tọ́ ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí. À ń gbà á ládùúrà pé kí Ọlọ́run bá wa tẹ́ Aunty Ajara sáfẹ́fẹ́ rere. Gbogbo ohun tí wọ́n fi sílẹ̀ má bàjẹ́, kọlọ́run bá wa tu àwọn èèyàn wọn nínú. Kí gbogbo wa náà má bá wọn kúkú ọ̀wọ̀ọ̀wọ́, ká má bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Ṣé púpọ̀ tẹ wo fídíò ìdébi tẹ wò dé ìtẹ́ ẹ̀ bá ti subscribe sórí channel yìí, ẹ jọ̀wọ́ ẹ bá mi tẹ subscribe button kẹ́ ẹ tó lọ. Ẹ sì má gbàgbé àti bá wa like fídíò yìí. Ẹ ṣé púpọ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín.